أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم، والصلاة والسلام على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم. أشهد أنك أنت الله أحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. A kí Ọlọ́run Ọba, a sì fi ìyìn fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọpẹ́ tí a dú, kí Ọlọ́run kó mọ́ ṣà gbà ní ọpẹ́ fún wa. Ìyìn tá a ṣe fún Ànábì náà, kí Ọlọ́run bá kó mọ́ ṣà bá wa tẹ́wọ́ gbà. Ká má fi kíkí, ká má fi gbára wa ní àsìkò jùlọ ní gẹ́gẹ́ bí àwọn àdéhùn kan tí mo ti ṣe síwájú tí mo ní òkodoro nǹkan tí ń ṣẹlẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́. A ó mọ ìgbìyànjú láti pé ká mọ yànnàná rẹ̀ fún àwọn ayé, torí pé kí àwọn ọ̀pọ̀lọpọ̀ kó má bàa mọ já sọ́fìn àìmọ̀kan tí wọ́n sì máa fi jẹ́ ìjìyà fún wọn níwájú Ọlọ́run Ọba. Mo ń fi àsìkò yìí fi rọ gbogbo ẹni tọ́lọ́run bá ní kó rí fídíò yìí bí mo ṣe ń ṣe lọ́wọ́ yìí. Àwọn tí mo fẹ́ dárúkọ yìí yóò wù mí, yóò sì dùn mọ́ mi púpọ̀ jù tí a bá lè gbé fídíò yìí kàn wọ́n lára tàbí tá a bá lè sọ fún wọn kí wọ́n wò ó, láti pé kí wọ́n lè bá mọ díẹ̀ nínú tí ó ń ṣẹlẹ̀ lọ́wọ́ ọgbà táwọn gangan gbórí wọlé lórí ọ̀rọ̀ yìí lẹ́yìn a fẹ́ kí wọ́n mọ̀ lórí rẹ̀, torí pé kí àwọn ìrìn àjò wọn kó máa jẹ́ bí ìbánilẹ́jọ́ níwájú Ọlọ́run Ọba. Ẹrú Ọlọ́run Ọba kan, that is Christian ni, nígbà tí ó ń èmi pẹ̀lú rẹ̀ tá jọ ń sọ̀rọ̀ nípa tape kan tí Yunusa ṣe, tó jẹ́ pé gbogbo ẹni tí ó bá ti ṣe Islam yóò wọ náà, tí ó bá ṣe kíní, tí ó bá ṣe kíní, tí ó bá ṣe kíní, kíní ẹ̀ go viral, dé pé àwọn kan tẹ̀ ti gbéra láti fẹ́ máa bú Mùsùlùmí padà, tó jẹ́ pé ó fi lè fa wàhálà. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn èèyàn tí wọ́n kún wa lọ́wọ́. Gbogbo time yẹn mo wà l'Ógbómọ̀ṣọ́. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn èèyàn tó kún wa lọ́wọ́, tó jẹ́ pé gbogbo àwọn tó ń ṣe tape nígbà náà tó fẹ́ máa fi ọ̀rọ̀ yẹn máa fi bú Ànábì, tí a tètè try láti pé kí a curtain rẹ̀. Pàtàkì jùlọ, brother wa Olóríire TV, Ọlọ́run Ọba kò ní ba nǹkan kan yín jẹ́. Lẹ́sẹ̀kẹsẹ̀ láti pè wọ́n wípé ẹ dákun, ẹ lọ live kẹ́ bá wa sọ fún àwọn èèyàn bíi méjì méjì mẹ́ta kí wọ́n wulẹ̀ fún arákùnrin yìí lésì. Ẹ jẹ́ ká mọ phone number rẹ̀, ẹ jẹ́ ká pè é, torí pé n tóun náà ṣe, ó rí ṣe, ó sì rí sọ, torí pé àwa gan náà ni wọ́n ti kìlọ̀ fún wa nígbà tá a kọ̀ láti gbọ́ ìkìlọ̀. Ọlọ́run ló sì kì wá ń lọ̀ nínú Quran. Ló jẹ́ ń sọ fún wa pé ẹ má ṣe bú Ọlọ́run Ọba wọn, torí pé tí ẹ bá lè bú Ọlọ́run Ọba wọn, nígbà tí wọ́n bá ṣe tán, bá láwọn bá fẹ́ bú tiyín náà, ara yín yóò kọ̀, ẹ ò ní lè gbé. So nígbà tí arákùnrin yìí tí ó mọ̀ fún mi ní èsì ọ̀rọ̀, kì í sóhun gangan, but nígbà tí nínú àwọn tá a pè ní wọ́n jọ sọ̀rọ̀, ó wá ń sọ fún mi pé kí n lọ lam yakuna allazina kafaru min ahlil kitab. Ó ní kí n lọ rí ka súrà yẹn dáadáa, kí n ka láti bẹ̀rẹ̀ sí parí, kí n lọ wo tafsiri rẹ̀, torí pé òun Christian lòun, ṣùgbọ́n òun kà á, ó sì fẹ́ dàbí ẹni pé òun fẹ́ gbọ́ àgbọ́yé rẹ̀ gan ju ìmáàmù yín lọ. Nítòótọ́ táwọn náà bá sọ pé ẹni tí ó bá gbà fún Jésù yóò ṣe báyìí, yóò ṣe báyìí, yóò ṣe báyìí, ṣùgbọ́n nínú rẹ̀ náà àwọn náà mọ rí nínú ara àwọn táwọn náà mọ sọ fún wọn pé so ti polongo Jésù fún wọn tán láwọn ò gbọ́, wọn ò gbà ní. Ó nítorí pé àwọn Mùsùlùmí náà ní ààyè ibi tí wọ́n gbé ti sọ fún wọn pé ẹ polongo ẹ̀sìn fún wọn, ẹ polongo ní títí yín bọ̀ síbẹ̀síbẹ̀ tó mọ̀ pé kán polongo ọ̀hún náà ní pé kó ṣàlàyé fún wọn nínú ìwà náà ni wọ́n ti mọ rí lára ẹgbà lágbájá àti bó ṣe rí ni, àṣẹ bí Islam ti ṣe rí ni, tí ó fi mọ jẹ́ pé yóò fi mọ wu ọ̀pọ̀lọpọ̀ tí yóò mọ ṣe. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó jẹ́ aṣáájú àwa ẹ̀dá pátápátá, òun gangan nígbà tí Ọlọ́run bá ṣe tọ́tọ́ fẹ́ máa ròyìn rẹ̀, ìwà lọ́lọ́run bá fi ròyìn Ànábì. Ìwà náà lànábì fi ṣe ìpèpè wá sínú ẹ̀sìn. Ó yẹ ẹnikẹ́ni láti máa sọ fún àgbàlagbà wípé kó pàdí mọ́, bọ̀ kò yẹ ọmọ sí yẹ ẹ̀. That is the truth. Kò yẹ ọmọ sí yẹ pé mọ̀mọ́ ẹ pàdé yín mọ́ bẹ́ẹ̀ ṣe sídìílẹ̀ ọ̀dà yóò yà wá style mi. Òótọ́ ọ̀rọ̀ ló sì fẹ́ sọ, òótọ́ ọ̀rọ̀ sì ní tó ń sọ.
Kódà kó bá fún ẹ lè fi sọ, but yóò ní bí ó ti ṣe sọ. Kí ló jẹ́ ká mọ̀ sọ báyìí ni wípé ní ìṣesí wa àti ìsọ̀rọ̀ sí wa, ó dàbẹ̀ ni pé nǹkan táwa náà ń sọ, a ò mọ̀ tẹ̀lé. Nígbà tí èèyàn bá ń sọ fún wa pé kẹ́ mọ́ bá Christian ṣe, tí ń sì ń taari àwọn ọmọ rẹ̀ lọ rí gba nǹkan lọ́dọ̀ Christian tó ń gbà wálé fún un. Nígbà tí èèyàn ń sọ fún wọn pé ká mọ́ lọ síbi òkú, ẹ mọ́ sòkú, ẹ̀yin alùsùn náà mò ń wí yìí, torí pé àwọn kìíní mú wa kọlura wa, wọ́n mú wa kọlura wa tó pọ̀ jù. Ó ní ká mọ́ lọ bí òkú, òun ní síwájú ní kódà ìtumọ̀ lọ rí tẹ́lẹ̀ de àwọn tó fẹ́ sòkú. Àwọn fídíò rẹ̀ wà náà níbi tí Yunusa gbé ti lọ lé Mègídá kó tó dijọ́ tó fẹ́ sòkú, tó ń lọ rí gbàyè lẹ̀, tó tẹ́gbà àdúrà síwájú sínú sípàlọ́ wọn. Ṣé Khalifa ni Mègídá tán lọ sọ́dọ̀ wọn? Ẹ̀yin alùsùnà ẹbí léèrè pé ẹni tá à ń wí yìí, ṣé mùsùlùmí ni? Ṣé lẹ́yìn rẹ̀ ló ti ń kírun tó ti lọ sin ijó òkú kalẹ̀ tó fi wá dijọ́ òkú náà? Bàbá wa Kálà, ọmọ ìyá wa ni, ẹ̀gbọ́n títí wa ni, tọ́lọ́n ti pè wọ́n sọ́dọ̀. Ó lọ síbi òkú wọn, ó gbowó kó ló ṣe fìdáò. Ó jókòó ńjọ́ náà torí àwọn fẹ́ ṣe fìdáò fún bàbá wa Kálà, kán mọ́wọ́ fìdáò wá. Ẹ̀yin alùsùnà ẹbí léèrè, ntọ́ wà nínú ayé tí gbogbo ayé rí ni. Ẹ béèrè pé kí ló fàjà òun pẹ̀lú ọ̀kan nínú àwọn aṣíwájú wa nínú ẹ̀sìn lórí ọ̀rọ̀ yìí. Níjọ́ náà gangan ló ti bẹ̀rẹ̀ sí í máa bú wọn ní gbangba pé torí pé wọ́n ṣe àtúnṣe fún un. Wá ọ̀rọ̀ míì tó fẹ́ lò fún tó fẹ́ ṣe láti pọ̀ fẹ́ fi gba owó o, àmọ́ kọ́ wá ló pọ̀ fẹ́ ṣe fìdáò fún Akálà. Wọ́n lu ọ̀rọ̀ yẹn bẹ́ẹ̀, ara rẹ̀ nuyún sínú súnà náà ni. Àbúrò tèmi kan sọ ọ̀rọ̀ kan fún mi, a ó sì jọ ohun tí bàbá gan náà sọ fún mi, àgbékalẹ̀ ló yàtọ̀ síra wọn. Wọ́n ní tí ọ̀tá ẹni tó bá síwájú ẹni dọ́dọ̀ òbí ẹni, yóò jẹ̀kọ tútù, kódà yóò tún fẹ́ràn díndín, yóò tún fi lé mọ́lẹ̀. Láyé john kò sí kóòkù wọ́n mọ̀ gbé fún wọn ní, ṣùgbọ́n wọ́n ó tún bomi àmù tó tutù, wọ́n ó tún fi kùn kó tún mú lé lórí. Ìlọ̀rọ̀ Yunusa pẹ̀lú wa pẹ̀lú gbẹ̀yìn tí ń lọ rí bá o. Àwa yóò sọ pé a fẹ́ bọ́ sórí YouTube. Tó bá mo bá fẹ́ bọ́ sórí YouTube tipẹ́tipẹ́ ni màá ti bọ́ sórí YouTube láti nǹkan bí ọdún 8 10 sẹ́yìn. Gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ sọ pé kò ní nǹkan kan nílé ayé tán bá kálẹ̀, ẹ béèrè wò. Ẹ̀yin lẹ ṣẹ̀ṣẹ̀ fẹ́ dẹ́n tán fẹ́ máa bí léèrè nígbèsí ayé pé bó lẹ ṣe ṣèrìn ìgbésí ayé yín, pé báwo lẹ ti ṣe rìn. Àwọn tọ́lọ́ ń jẹ́ kájọ́ jẹ́ contemporaries wà tán ń wo fídíò yìí, wọ́n ò lè jẹ́rìí fún mi pé nígbà tẹ́mi wà ní kékeré, kò ṣe iléeṣẹ́ yẹn ṣe iléeṣẹ́ bàbá ti tèmi, ṣùgbọ́n gbogbo ń tọ́jọ́ ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ògbómọ̀ṣọ́ níbi tí mo wà ni mo kó wọlé iṣẹ́. Wàláhì wàláhì wàláhì, látìgbà tí mo ti wà ní kékeré mi ni mo ti nífẹ̀ẹ́ ìlú bàbá mi lọ́kàn ara mi. Nínú rẹ̀ náà ni mo gbé ti bẹ Ọlọ́run ọba pé ìwọ Ọlọ́run, mo fẹ́ kó o mú mi kúrò ní kìí ṣe ìjà ò lé mi, ogun ò lé mi, gbèsè ò sí lé mi, jẹ́ gbèsè àfahàn tó tún jẹ́ mi. Wàláì wàláì wàláì, mọ́tò tí mò ń lò lọ mo fi tọrọ ni fọkàn nínú àwọn ọ̀rẹ́ mi, ẹ̀rí ń bẹ lórí ẹ̀, mo fi tọrọ fún wọn ni nígbà tí mò ń bọ̀. Pé ó wù mí kí Ọlọ́run ọba kó jẹ́ kí n wá súnmọ́ tòsí ilé, torí pé kí ìyá àti bàbá tó bí mi, mò ń tọrọ pé gbogbo ìgbà tán bá ṣe tán láti pé wọ́n bá fẹ́ dákẹ́, kọ́ Ọlọ́run ọba kó jẹ́ kí wọ́n dákẹ́ sí mi lọ́wọ́ láti wá tọ́jú àwọn òbí mi. In tó mú mi di èrò Èkó nù ní 2002, gbogbo ogun Jos ní 2001, ojú tèmi ló ṣe. Àwa tá a gba àdúgbò wálẹ̀ ní lọ́wọ́ gbogbo àwọn wìtìwìtì tán bá kálẹ̀ káàkiri. I don't have any bad record there. Mi ò ní kápá ti bàjẹ́ tì, ṣùgbọ́n gbogbo ìbàjẹ́ tẹ̀dá bá lóun bá ṣe, yóò padà gbà á. Wàláì, mùsùlùmí ọmọ ṣe, mùsùlùmí ọmọ ṣe, ẹ̀yin ẹ hu ìwà tí ó fi jẹ́ kán mọ́ wọn sọ pé àmọ́ ṣe ọ̀rọ̀ sọ.
A jọ wà níbì kan pẹ̀lú ọ̀kan nínú àwọn olórí ẹ̀sìn wa l'Ógbómọ̀ṣọ́. A jọ jókòó, a jọ ń fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ bí àwọn aṣíwájú nígboro Ògbómọ̀ṣọ́ tí wọ́n ti ṣe ṣe nípa ẹ̀sìn, bá ṣe kó yàn mọ́ra, a jọ ń sọ gbogbo ẹ̀. Ẹnìkan wá ń sọ bí dáadáa tóun ṣe sínú ilé wọn bó ṣe mú òun dẹni ire lẹ́ẹ̀dẹ̀ míì, débi pé ẹni tóun ṣoore fún ó tún ń ròyìn òun ju àwọn tán jọmọ yóò òun lọ. Ìwà la fi lè kóra wa mọ́ra. Ká mọ̀ purọ́ tán, ká mọ̀ purọ́ tán ara jẹ́, kì í ṣe nǹkan tó wúlò. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ọ̀rọ̀ tó gbọ́gbọ́n ni, ọ̀rọ̀ tó gba làákàyè ni tó yẹ ká jókòó. Sheikh Imran Eleha, nínú ọ̀kan nínú téèpù rẹ̀ tí mo rí, ó lè jẹ́ pé àwọn náà ṣe, ó lè jẹ́ pé àwọn náà kan ṣe, ó lè jẹ́ pé àwọn ọmọ Yunusa náà wọ́n ṣe tán ṣe sórí net, kí nìkan tán ṣe tán sọ. Wọ́n ní àkàndá èèyàn ní Yunusa tá àti ìlú rẹ̀ nílẹ̀ Yorùbá wà láì òótọ́ ọ̀rọ̀ ni. Interpretation yìí ni ọ̀kàndá, ibi tẹ́ gbé sí ni òwúlò. Interpretation wo lẹ fẹ́ fún un? Àkàndá nípa ti kíni? Èyí táwọn òyìnbó ń pè ní evil genius, ẹbọra, àkàndá ẹbọra òun ni Yunusa. Ẹ jẹ́ kí n chíìpù kíní kan sí yín. Tẹ́ bá fẹ́ sọ̀rọ̀ tó bá jọmọ́ ti Yunusa lẹ́yìn ìgbà tí mo mọ Yunusa wà láì, tẹ́ bá fẹ́ fi ìṣẹ́jú kan sọ ọ̀rọ̀, tẹ́ bá fẹ́ ṣe analysis lọ́rọ̀ Yunusa, ẹ ó fi odidi ọdún kan ẹ fi ṣètò ẹ pé ẹ ò tí ì parí. Kì í ṣe pé bómi lẹ́ ti mọ̀ mu o, láti ara rẹ̀. Kò sí wọ́n ní pé lágbájá sọ pé no, nínú ìṣesí rẹ̀, nínú ìwà rẹ̀, nínú bí ṣe ń wù, nínú tí ń pèlè bí, láti ara rẹ̀ lẹ́ẹ̀tì mọ extract nǹkan tẹ́ ẹ máa ń sọ nípa rẹ̀. Kì í ṣe láti bòmí. Yes, it's an evil genius. Very, very, it's an evil genius. Lọ́nà wo? Yunusa ń ròyìn bàbá tó bí, ó ń ròyìn ìjọ́ tí bàbá rẹ̀ kú, wọ́n ṣe wá mú un ní skul, bóun ti ṣe ń ṣe dáadáa láti kékeré débi pé ẹni tó wá mú òun, owó oúnjẹ tóun tó fẹ́ jẹ àti páànù gan òun tó fi ilẹ̀ fẹ́ni tó ń tàǹjẹ fáwọn. Òun fi hàn bẹnu pé bó ṣe jẹ́ ọlọ́rẹ tó láti ìgbà tó ti wà ní kékeré. Wọ́n tún wá ń sọ fún gbogbo ayé pé àwọn 15, la hawla wala quwwata illa billahi al-azim. Ó tún sọ wípé àwọn 15 ìní bàbá òun bí, bí ìyá nìkan ló bí 15 ni àwọn ò lè sọ o, but òun ni ẹlẹ́ẹ̀kẹrìnlá. The question is, mélòó ló ti kú, mélòó ló kù? Nínú ọ̀rọ̀ tó sọ ní ẹnìkan ṣoṣo lòun síwájú, ẹnìkan wọn pé kó jáde wá. Nínú ọ̀rọ̀ tó sọ, ó sì tún láwọn ẹ̀gbọ́n nù, kò tí ì sọ pé wọ́n kú. Ó sì ń sọ pé tíra bàbá òun tó ṣe kalẹ̀, òun lòun jogún ẹ̀. Nítòótọ́ àwọn àbúrò rẹ̀ náà tún láwọn náà onímọ̀ làwọn kan máa béèrè, àwọn kan máa béèrè nípa àwọn. Bàbá wa Imran Ẹlẹ́hà, ẹ béèrè lọ́wọ́ rẹ̀, gbogbo yín ni ẹnẹ́ni tẹ́ ẹ lè tọ́ka sí pé lágbájá tàmọ̀dò kínní àjọkéwú sọ̀wọ́n lágbájá nù arántí ìgbà tá a fi yan kéwú pẹ̀lú bàbá ẹ̀. Bàbá wa Cardiff, wọ́n ti wá parọ́ fún yín wípé wọ́n ń lọ rèé intrude nínú life Yunusa láti lọ rèé máa wọnú àkáǹtì ẹ̀. Ẹ bí léèrè bàbá wa Akadif, ẹ má jẹ́ kó mú yín jẹ̀bi wípé sọ́lọ́ sí àkáǹtì pẹ̀lú orúkọ ìlú ni àbó sí ní personal tó lọ rèé abandon àkáǹtì ìlú tí ń gba owó lọ́dọ̀ àwọn tó wà lẹ́yìn odi. Èmi Zubair Muhammed Taofik, mo pariwo iléyá kù dẹ̀dẹ̀ báyìí náà ni mo ti pariwo lọ́dún tó kọjá. Iléyá kù dẹ̀dẹ̀ báyìí ni mo pariwo lọ́dún tó kọjá. Kí sóbì ó tó dògbò oníkàbí là á ké sí, mo pariwo, wàláhì mo pariwo ká tó gbé fìlà lórí Yunusa, wàláhì mo pariwo nǹkan kan ẹ má dán o.
Mo sọ ọ̀rọ̀ kan, òyìnbó ni mo fi sọ, mi ò sì ní sọ pé mi ò yé sọ. Níjọ́ ta lọ rí sọ̀rọ̀ lójú ní lọ́jà gbó tẹ́mi sọ̀rọ̀ imam ń bẹ nínú àwọn tape tí mo ti ṣe sẹ́yìn, ẹ lọ rí ìwọ ẹ̀ bá níbẹ̀ lórí YouTube. Mo sọ fún Pàràkò yìí níjọ́ náà, mo ní ẹ lọ rí sọ ara o, ìtẹ́ fẹ́ ṣe yóò boomerang o, yóò boomerang o, yóò ẹ̀mẹ́ta ni mo wí, yóò lẹ́yìn, yóò lẹ́yìn, yóò lẹ́yìn, lẹ́ẹ̀mẹ́ta ni mo wí. Personally, mi pẹ̀lú Pàràkò yìí lájọ dúró dájú mo fi sọ̀rọ̀ ńjọ́ náà. Ẹ̀yìn yẹn ni mo wá ṣẹ̀ṣẹ̀ wá bọ́ sórí tape láti pé mo fẹ́ warn Ògbómọ̀ṣọ́ pé ká ṣọ́ra pẹ̀lú ìrìn àjò tá a fẹ́ rìn yìí, tí mo fi lọ rèé bọ́ sórí tube, mo fi lọ rèé bọ́ sórí ẹni tó ní kí n lọ rèé bọ́ sórí platform OMC yóò mọ̀ jẹ́rìí sọ̀rọ̀ tí mo sọ yìí. Ẹni tó gbọ̀n mí yọ ní Bashiru plumber, pé ká mọ́ sọ̀rọ̀ rẹ̀, ká mọ́ òun ló gbọ̀n mí yọ nínú rẹ̀. Lẹ́sẹ̀kẹsẹ̀ náà block mi torí pé a fẹ́ kán mọ́ find out lórí ọ̀rọ̀ bí gbọ́rọ̀ Yunusa ṣe ń lọ ń pé kò rí bẹ́ẹ̀. Àwọn yìí náà làwọn tó ń tẹ̀lé kálẹ̀ káàkiri, tó ń bá lọ sí court káàkiri, àwọn tó ti gbègbèkúngbè kalẹ̀ sílẹ̀ fún wa ní. Mo tún tẹnu mọ́ Bashiru plumber, ọmọkùnrin kan bẹ, mo lè send nọ́mbà rẹ̀ sórí ẹ ọkọ rẹ̀ ti jẹ́ sórí platform wa àti lórí Ògbómọ̀ṣọ́ Muslim Justice Forum platform lórí Facebook. Àti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ náà, ọmọ yẹn ń bẹnu ẹni tí wọ́n yàn kó mọ track mi kálẹ̀ káàkiri. Nígbà tí mo padà lọ rèé fi ẹjọ́ rẹ̀ sọ̀rọ̀ FBI lórí nǹkan tó ń ṣẹlẹ̀, lórí bọ́n ṣe lọ rèé ṣe tán lọ rèé wọnú àkáǹtì ìyàwó mi, ìyàwó mi níbí àti èyí tá a ti jọ kọra wa, bọ́n ṣe lọ wọnú àkáǹtì wọn. Kò pẹ́ sígbà náà ni wọ́n ṣe bọ́n ṣe gbé fóònù ìyàwó mi, a ò rí fóònù yẹn mọ́ dọ̀la. Seeking for informations lórí kíni? Mo fẹ́ kẹ́ rò pé rọ́ ni voice note léyìí tán fi ránṣẹ́ láti Àbújá tó pé àwọn ọlọ́pàá tó ń sọ pé ká ṣọ́ra, ká sì mú àwọn orúkọ tá a bá ti rí, ká mọ track, ká mọ mú wa, tí mọ ọmọ kan tó pe tó pẹ́ tó pera rẹ̀ ní ọmọ Kútọ́nù tán ní ká mọ track wa kálẹ̀ káàkiri. It's there, it is there. Ọmọ yẹn tó ti ń pè mí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ẹ wá sí kóòtù ni. Mo lé mi ti wà lẹ́kọ̀ọ́, mo wà mo lọ fún bíi business mi. À rò pé wà ní kóòtù ni, kò mọ̀ pé nọ́mbà yẹn ti wà lọ́wọ́ mi tipẹ́. Mo wá send ẹ̀ padà sáwọn ọlọ́pàá. Àwọn ọlọ́pàá wá wò wọ́n á rán obìnrin ọlọ́pàá láti pè é, wọ́n á ń fónítàn kọ̀ mọ́ pé wọ́n tó record òun bó ṣe sọ fún ẹni pé èyí tó fi pè mí gan mo record ẹ̀. Ẹ sọ́ra yín, mi ẹ sẹ́ni tẹ́ rò pé ẹ lè gbé gbùrù lẹ́ẹ̀kan náà báyẹn, gbé gbùrù kiri lẹ́ẹ̀kan náà kẹ́ pẹ́ kì mí mọ́lẹ̀ láti pẹ́ fẹ́ mọ́ sọ nǹkan nípa mi. You should be very careful. I control myself. N tí ń fi ń dùn mí pẹ̀lú àwọn bàbá ẹlẹ́hà ẹlẹ́hà àti àwọn bàbá Taofik Akéwùgbà Gold ni wípé a máa wo tapes yẹn, a máa wo. Èmi ò lọ sí online tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ìgbà tó fẹ́ di bẹ́ẹ̀ ni pé àbáwọn kìíní yọ ọmọ nǹkan kan, Yunusa nìkan lọ́mọ nǹkan nílùú ni ló jẹ́ káà náà bọ́ sórí YouTube láti pé ká mọ sọ fún wọn. Àwa ti ń sọ̀rọ̀ lórí YouTube tipẹ́, but a ò ní personal YouTube. Mo ti ń sọ̀rọ̀ lórí YouTube, ọ̀pọ̀lọpọ̀ ní ìtẹ̀mẹ́ ṣẹ̀ṣẹ̀ ń pariwo lórí túkẹ́ ò tí ì mọ tí ń jẹ́ YouTube. Ẹ foríjì mi ẹ̀yin àfáwà, ọ̀pọ̀lọpọ̀ ní igun tí ì bọ́ sórí YouTube tí mo ti mọ host interviews. Mo fẹ́ far back, even personal YouTube ti tẹ̀mí láti 2013 ni mo ti ní nílẹ̀ tí mi ò lò. This very same YouTube ti wà nílẹ̀ láti 2013, mi ò lò. Tábà ìpò gbẹ ìjọ lẹgbọ́dọ̀ pé dákun ẹ share rẹ̀, ẹ dákun ẹ add ẹ, ẹ dákun ẹ ṣe kínní, ẹ subscribe. Ìjọ lẹgbọ́dọ̀ mo fẹ́ wọn báyìí ṣe torí ṣẹṣẹ Ọlọ́run náà lẹ́ ń ṣe náà. Ẹ dákun ẹ bá share rẹ̀ nítorí ọjà títà ni n blame yín fún yẹn, wàláhì I'm not blaming you. Ó ṣe bóyá ẹlòmíì gan tó jókòó tì nìyẹn tí ò fi jẹ́ kó ráyè tọ́ tíra mọ́ débi pé ó fi padà ṣiṣẹ́ Ọlọ́run ọba. Mò ń dojú ọ̀rọ̀ yìí kọ ẹ̀yin tẹ́ wá s'Ògbómọ̀ṣọ́ ni directly wípé ojú bẹ́ẹ̀ ṣe bọ́ ọ̀rọ̀ yìí kọ́lẹ̀ ṣe ń bá lọ. Tí kò bá sì rí bẹ́ẹ̀, ní tí wọ́n ń sọ nípa yín nínú ìgboro l'Ógbómọ̀ṣọ́ kò dáa. Ẹ jáde kẹ́ ẹ sọ tẹnu yín, kẹ́ ẹ sọ ní tẹ́ ẹ rí, kẹ́ ẹ sọ láàrin yín pẹ̀lú Ọlọ́run ọba, tẹ́ fi bọ́ wájú Ọlọ́run ọba. Nínú headline kan tán lọ́ọ́ ṣe nípa Imran Eleha, wọ́n ló ní àkàndá kan ní táwọn tí ìrírú rẹ̀ rí tán ṣe fáwọn ní Ògbómọ̀ṣọ́. Yes, àkàndá ní Yunusa níbi aburú. Mo sọ fún yín pé mo ní màá mú àwọn nǹkan méje ọ̀tọ̀ọ̀tọ̀ tó mú Yunusa lùfin ìlú, máa mú wá. Tí mo bá wá mú wá tán, Ẹ ó wá padà wá rí i pé ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́. Àkọ́kọ́ lèyí táwọn òyìnbó ń pè ní deception, ète, ó wà lára rẹ̀. Òfin Nàìjíríà mú yàn sí. Màá ṣe analysis lórí rẹ̀ gidi gan tọ́lọ́run bá fún mi lásìkò nígbà míì. Mo kàn fẹ́ kẹ́ ẹ dìímú ni. Cheat, ìrẹ́jẹ, ó wà lára rẹ̀. Màá ṣe analysis lórí rẹ̀ tọ́lọ́run bá fún one time nígbà míì. Conspiracy, that is rìkíṣí, ń bẹ lọ́wọ́ rẹ̀. Máa analyze ẹ̀ nínú tape mi tí màá bá ṣe pẹ̀lú ògo Ọlọ́run. Impostor, láti pé kéèyàn tipátipá kó fi takú sórí nǹkan tí èṣe tiẹ̀, ó wà lára rẹ̀, ó farahàn. Declaration of forceful to the community, ó purọ́ tán àwọn ìjọ ìlú ní tí ò jẹ́ fún wọn torí nǹkan tó fẹ́ gbà lọ́wọ́ wọn. Forceful obtaining title which does not belong to him. Fagbalagbà ń tán pé ní imam ní kó sọ pé òun ti débẹ̀ náà, kí ló fẹ́ mú un kúrò ńbẹ̀? Bó lè dogun kó dogun, ló fi débi stage pé ẹni tó fi jẹ ìmáàmù olónítọ̀hún ò ní àṣẹ lórí òun mọ́. That is ààfin. He failed to understand that he who hires can fire. Àpẹẹrẹ rẹ̀ la rí ní ìwó yẹn o. Àwọn ibi tí mo sáré sí náà nìyẹn. Dẹ́lẹ̀ ẹlẹ́ẹ̀keje, invitation of Nigerian Police Force personnel. A ò rí rí ká máa invite àwọn ọlọ́pàá láti máa kó àwọn èèyàn kálẹ̀ káàkiri lórí irọ́, láti pé ká tó máa guide rẹ̀ ní mọ́sálásí. Ẹ̀yin bàbá wa Imran Ẹlẹ́hà, àríyìn lÓgbómọ̀ṣọ́ o. Ọlọ́pàá mélòó ní ń bá yín kálẹ̀ káàkiri mọ́sálásí yẹn? Ọlọ́pàá mélòó ní guide ẹ̀? Bàbá wa Taofik, ọlọ́pàá mélòó ní guide mọ́sálásí yín? Bàbá Suleiman Ọlọ́rẹ, ọlọ́pàá mélòó lẹ̀ ń mú jáde tẹ́ bá fẹ́ lọ sún wáàzí? Ẹ Ọlọ́run mọ irú ẹ̀ látẹ̀dẹ̀ bàbá wa. Ọlọ́run bá yóò jẹ́ kẹ́ pẹ́ fún wa, ẹ̀mí yóò gùn fún wa. Àìsàn tí ń mú ní jò tó fi sọ pé ẹ ṣe wá rí báyìí, ẹ ní ara ẹ sì, Ọlọ́run sì fún yín lára, ó sì fún yín lálàáfíà àti lè rárá gbé àìní lè gbé ara mọ́. Ọlọ́run ní ṣe tiyín bẹ́ẹ̀. Ẹ dákun, ní mọ́sálásí, àwọn ọlọ́pàá mélòó lẹ̀ ń kó kiri torí irọ́ lọ́rọ̀ rí pa fáwọn ọlọ́pàá lọ́jọ́ tí tòní? Yunusa tó bẹ́ẹ̀, ìròmí rẹ̀ tó ń jó ni onílù rẹ̀ ń bẹ nísàlẹ̀ odò. Ọjọ́ tó ti rí àwọn akadif kó mọ́ra ló ti ń halẹ̀ kálẹ̀ káàkiri pé akadif ti fóun ní àwọn lọ́ọ̀yà 75 tí wọ́n dúró tí òun, ló fi jẹ́ kó máa fi tọ̀sán tòru máa fi parọ́ fún wọn. Àwọn gbọ́n ọba jókòó, akadif ọba gbé jókòó, kán ṣe comparative religion bá ti ṣe ń ṣe tán fi ń kọ́ àwọn èèyàn wọ Islam, kán ṣe pẹ̀lú rẹ̀, kán wo sense of understanding and belonging. I will continue to be saying it that a linguistic PhD holder just go out there to go and learn the language of another man's land. Ọlọ́ọ̀rì kọ́ ẹ̀kọ́, ọlọ́ọ̀rì kọ́ èdè elédè ni. Yunusa lọ kọ́ èdè, ọlọ́ kọ́ Lárúbáwá ni. It's just like òyìnbó tó ní doctorate, tó ní gbogbo ẹ̀ nínú Yorùbá, tó bá dáàyè ibì kan tán pè ní odù Ifá, kò ní lè tú, kò ní lè tú. Culture aláwọ̀ dúdú ni o. Ẹ tún lè sọ pé bóyá wọ́n tún sọ̀rọ̀ onífá ni o. Culture wa ni, but nínú àwọn culture tó kàn, kò ní lè tú, àfi tó bá bá nínú ìwé náà ni ó mọ̀ pé ní tí ń ṣe Yunusa. Ẹ̀yin bàbá wa, ẹ̀yin bàbá onímọ̀, ẹ̀ tún lọ rí padà. Mò ń sọ fún yín, mo mọ̀ challenge yín pé àní ẹ mọ̀ mú wa lórí nǹkan kan, lórí nǹkan tí Yunusa ń sọ lórí múmbàrí ni kẹ́ ẹ mú jáde, kẹ́ ẹ gbé kalẹ̀, àtòun àti followers. Ṣé bẹ́ẹ̀ ní Islam ṣe ní ká ṣe wọ́n ṣe?
Ṣé máa ṣe ní ká ṣe máa kírun jímọ̀ ní ṣe kí? Ṣé máa ṣe ní ká máa address àwọn èèyàn ṣe address àwọn èèyàn? Ẹ lọ rèé ku àwọn kútùbà yẹn dáadáa. But mo sọ fún yín pé by the time wọ́n fẹ́ ṣe analysis lórí nǹkan tó wà nílẹ̀ yìí, lórí méje yìí nìkan, yóò yà wá lẹ́nu. Lẹ́yìn báyẹn, mọ́ wá ṣẹ̀ṣẹ̀ tó wá mú àwọn kọ́ǹk 5 sí 10 nínú tí ò fi lè jẹ́ kí Yunusa continue láti máa jẹ́ ìmáàmù l'Ógbómọ̀ṣọ́. Kò sírú ẹ̀bẹ̀ tẹ́lẹ̀ bẹ̀. Ìtumọ̀ ni pé màá máa fi wọ́n fẹ́ máa fi màá máa fi lọ ẹ̀yin gangan fúnra ara yín ni kẹ́ ẹ gbé sórí ìdájọ́, kẹ́ ẹ gbé sórí òṣùwọ̀n. Tẹ́ ẹ bá gbé sórí òṣùwọ̀n nílànà ti ẹ̀sìn, kẹ́ ẹ wò ó tó bá tọ́ sí ẹni tí ó lè máa ṣe, tó lè máa ṣe ìmáàmù lọ. Torí bí kan ṣoṣo tí màá ti kọ́kọ́ mú gbogbo yín lẹ́yìn àfààní, gbogbo bí kan ṣoṣo tí màá ti kọ́kọ́ mú gbogbo yín ni pé kí ni Islam wí lórí ẹni tí ìbí rẹ̀ bá wọ̀? Kí ni Islam wí lórí ẹni tí ìbí rẹ̀ bá wọ́? Kí sì ni Islam wí lórí ẹni tí ó bá ní ìwà? Kí ni Islam wí lórí ẹni tí ò lójútì? Kí ni Islam wí lórí ẹlẹ́tànjẹ? Ẹ mọ́ ṣẹbọ tó jẹ́ pé òun gangan ṣe. Kó tó di pé yọ parẹ́ lẹ́nu ọjọ́ mẹ́ta, gbogbo yẹn tó padà lọ rèé wọ gbogbo ọrùn rẹ̀ báyìí, ìgbẹ́rẹ́ ni. Kìí ṣe gbẹ́rẹ́ àtìgbà tó wà ní kékeré, gbẹ́rẹ́ ni. Ẹ ṣe bí aláìmọ̀ kan lọ sí gidi mọ́sálásí Ògbómọ̀ṣọ́, kẹ́ lọ́ọ̀rẹ́ mọ́ wádìí lọ wádìí bọ̀, wọ́n máa sọ fún yín bọ́n ṣe ń gbé wọlé, bọ́n ṣe ń gbé jáde. Nínú àwọn babaláwo wọn tán bá wọn ṣiṣẹ́ tó sín gbẹ́rẹ́ ti lọ. Nínú wọn lòmíì ń bẹnu wọn ní ìsìn tí ò lè jókòó, kòkòrò kékeré báyìí ló mú wọn tó ẹgbẹ́ orí kankan mi fi ṣe sí mọ́. Nínú wọn lẹlòmíì ti rọ lápá ní ìsìn nínú àfáà mi tó bá wọn gbẹ́bọ. L'Ógbómọ̀ṣọ́ ni, kì í ṣe pé nǹkan míì mo sọ fún pé tẹ́ bá sọ, kì í ṣe pé àlọ́ extract ẹ̀ lọ́nà jíjìn. Ẹ̀yin gbogbo àfáà wa yẹ béèrè débẹ̀. Gbogbo ọ̀rọ̀ tí mo ń sọ yíya ò ní kò ní rọ́lu, kò rọ́lu fẹ́ǹsì ààfin, fẹ́ǹsì ààfin kò rọ́lu fẹ́ǹsì ààfin Ògbómọ̀ṣọ́ dépò pé yóò fi lọ rí kan bí tí kábíyèsí wa. So deceitful with divide and rule. Ẹ mọ̀ tó ti dálẹ̀ láàrin bàbá chief imam tó jẹ́ ti gbogbo Ọ̀yọ́ State. Ẹ mọ̀ bó ṣe lọ rèé penetrate wọnú rọ́bítà tọ́nà ọba tí kò fún lágbára, tí kò fún wọn láàyè, tán fi ọgbọ́n àti òye tán fi ṣe. Ta ló lè pariwo tó Jamsad? Wọ́n ti pé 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 náà, wọ́n ti tíríkẹ̀ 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 tíríkẹ̀. Èyí tó lọ kẹ́yìn tó lọ rè gba ₦500,000, Ọlọ́run yóò jẹ sínú, yóò jẹ lára wọn ni. Wọ́n tó jù bẹ́ẹ̀ lọ gan, wọ́n ti fi lọ. Because they are ready to buy. They are ready to buy. Pẹ̀lú ògo Ọlọ́run ọba, mi ò ní mú láti ibi kankan. Láti ara rẹ̀ gan-an fúnra ẹni máa ti mọ àwọn evidences wá fún yín. Àwọn evidences ẹ̀ tó jẹ́ pé proof ní lẹ́nu rẹ̀, níṣesí rẹ̀. Àyàfi tí kì í bá ṣe pé Islam lè gbé lọ́wọ́ lókù, tẹ́ fẹ́ fi ọ̀rọ̀ Yunusa, tẹ́ fẹ́ fi bà Islam jẹ́, tẹ́ fi bójú. But tẹ́ ẹ bá fi ọ̀rọ̀ Yunusa, tẹ́ ẹ bá fẹ́ fi bà Islam jẹ́, tẹ́ ẹ bá fi bójú, Yunusa kò ṣe tó lè last the next 24 hours, kò tẹ́ kó ti tó 24 hours l'Ógbómọ̀ṣọ́ tí gbogbo yóò dìde sí i. Islam ò fẹ́ báyìí, Islam ò fẹ́ báyìí, Islam ò fẹ́ báyìí, tẹ́ fi dìde sí i. Gbogbo ẹ̀yin set pátápátá ní Yunusa ń ṣe. Ṣíṣe lọ kọ́kọ́ gbà àlejò rẹ̀ tó pè fún Molud, tó ní gbogbo ọdún tó bá fẹ́ máa ṣe Molud ní ìsìn kan máa lọ rí máa gbé ẹ kókò rẹ̀ ti jẹ́ advert wọn kan máa bá gbé sẹ́nu ọ̀nà ilé òun ọdún kan, kan máa gbé yòó kó dẹ́yìn ọdún mi kan tó change omi. Mo mọ̀ pé tẹ́yìn náà bá gbọ́ yòó alùsùn náà nígbà dó inú àwa dùn sí tó bá lóun ṣe bẹ́ẹ̀, but it's not on our own field. Àwa gan náà ò sì lè embrace it torí Tìjàní ọ̀gbà kò gbárọ́ kò gbèké.
Alùtìjàní àtẹ̀báyé tó máa ń gbé nǹkan kaná, tí máa ń jó gbogbo ẹ̀, tí máa ń ṣe gbogbo ẹ̀ mọ́ra wọn, tí ẹbí léèrè tẹ̀sùbá rẹ̀ ò tí ì tó, irọ́ lọ́pa. Torí iye ìṣẹ́jú tí ó fi bọ́ sórí kinní pé ó ń jó kinní yóò ní iye àsàlátù tó ṣe ṣe fánàbí, ó sì mọ orí tó wọ́n gbà tó ń bá ṣe bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, mi ò condemn àwọn tó ń ṣe o, torí ibi tí believe wọn wà nìyẹn, ibi tí ìrìnàjò tí wọ́n wà nìyẹn. I will never condemn anybody at any time. Kò sí ní tọ́lọ́wọ́n bò lè ṣe nínú pé má ṣẹbọ, má ṣẹbọ, má ṣẹbọ. Àwọn alò tasawuf, mo thumb up fún yín, torí pé tẹ́ ń bá ń sọ pẹ̀lú bẹ̀rù ni. That is àwọn tó bá mọ̀. Àmọ́ 85% àwọn ẹ má ṣẹbọ, ẹ má ṣẹbọ, nígbà tán bá ti parí ẹbọ tán ṣe tán náà tó máa jáde sọ fáwọn èèyàn pé ẹ má ṣẹbọ. Pẹ̀lú ògo Ọlọ́run Ọba, mo sì ń bọ̀ Ọlọ́run Ọba ni kò yá lógún ọdún. Ẹ̀bẹ̀ táwọn kan bẹ̀ wá ni pé tẹ bá wá s'Ógbómọ̀ṣọ́ láti fẹ́ ṣàtúnṣe, àbí ètẹ́ ti wá, tẹ bá mọ̀ pé ẹ lè dá, ẹ lè sòdodo lórí rẹ̀, ẹ tẹ̀lé àdìsá Nabi Muhammad sallallahu alayhi wa sallam náà. Tí o bá sọ kó sọ dáadáa, tí o bá dì ní dáadáa tó bá sọ, ẹ pẹ́nu mọ́. Ṣé wọ́n invite yín kẹ́ wá ni? Ebe ẹ̀ lẹ́ ló wù yín tẹ́ fẹ́ wá tó ń tẹ́ fẹ́ tó, wọ́n sì ń fún yín nìkan sí ń gbà, ẹ sì tún wá lọ létẹ̀ ẹ̀ tó lè sọ tí ń jò dòdò mọ́. Elógo Ọlọ́run tọ́lọ́run bá ní ká yọ ọgbà wá, á tún mọ́ gbọ́. Màá yànnàná kínní fún wa lọ́kọ̀ọ̀kan, màá yànnàná rẹ̀ fún wa lọ́kọ̀ọ̀kan pẹ̀lú ògo Ọlọ́run. Ẹni tọ́lọ́run bá fún láyè tó bá lè gbọ́, yóò wò, yóò sì rí. Wasalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuh.